Okay, it's here again, Ogbomoso Cradle Carnival 2025, this December. All right, it's going to be loud again, lovely. I'm inviting you all to please come. Come and merry with us. Come and have fun. Come and see culture. Come and see the tradition from the root. Yeah, I'll be expecting you there at Ogbomoso Cradle Carnival 2025. I'll be waiting for you there.
I would like to invite all sons and daughters and our well-wishers of Ogbomoso land to come home for 2025 Ogbomoso Cradle Carnival. You are all invited.
The Ogbomoso Cradles Carnival 2025 is scheduled to take place from December 18th to 22nd of December 2025. The event is a cultural celebration designed to promote Ogbomoso's heritage and unity.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله وصلاة وسلام على حبيبي المصطفى وعلى آله وصحابه أجمعين. على أم رب جبريل وميكائيل وإسرافيل فاطر السماوات والأرض أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون. اهدنا لما اختلف فيه من الحق بإذنه إنك تهدي ما تشاء إلى صراط مستقيم. الصلاة والسلام التامان أكملان على حبيبي المصطفى وعلى آله وصحابه أجمعين. مستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Olúwa Ẹlẹ́dàá wa, Ọlọ́run ọba tí ó dá wa ní mùsùlùmí, tó sì ṣe wá ní ẹlẹ́sìn mùsùlùmí, tó sì pa wá láṣẹ wípé a gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, ẹnìkan ò gbọ́dọ̀ kúrò láyé nú wa láì jẹ́ lẹ́sìn mùsùlùmí. Títóbi fún orúkọ Ọlọ́run ọba tó pera rẹ̀ ní asàlámù, tó pe ẹ̀sìn wa ní ẹ̀sìn Islam, tó sì pe àwa tá à ń sìn ní mùsùlùmí, tó wá pe kíkí wa táwọn mọ kíra wa ní kíkí asalaamu alaykum wa rahmatullah. Eléyìí fi hàn yí pé àlàáfíà kò kúrò nínú ìgbésí ayé mùsùlùmí. Ọlọ́run má yọ àlàáfíà kúrò nínú ìgbésí ayé wa. Bàbá wa gbà tí wọ́n kù fún ní àáfàá gbà fún gbogbo olè Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀, Samahata Sheikh Alhaj Muhammadu Shisu Muhammadu Rọ́jí Atúnníṣe afisọ Allahu wàrà khidmata lil Islam wal muslimin. Àfi wọ́n kí gbogbo àwọn kibaru lil ulama fi biladi Ògbómọ̀ṣọ́ wa ma jawaraha, afisakumullahu wàrà khidmata lil Islam wal muslimin. Bákan náà, a kí aṣáájú wa nínú ẹ̀sìn, ẹni rí tí ọmọ ẹni rí bíbá, tí ọmọ tí ẹni rí bí kalẹ̀, Sama Atasheyi Alhaj Ismail Ọláyíwọlá Òkúnmẹ́bó, tí wọ́n jẹ́ mufti diyar fi wilayati Ọ̀yọ́ wa majawaraha. Akramakumullahu alkarim, atallallahu murakum bil afiya wa adamallahu dawlatakum khidmata lil Islam wal muslimin. Bákan náà, a kí aṣáájú wa ní ẹni rí tí àwọn ẹni rí bí kalẹ̀, ẹ̀yinjú àwọn onímọ̀, adibu minal udaba, alimu minal ulama, sama atashay Alhaj Abdulmumin bunu Usman bunu Sheikh Al'alami, bàbá wa gba Amiru Níkéré, tí wọ́n jẹ́ mukaddamu lewaisin fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, mukaddamu alákọ̀ọ́kọ́, mukaddamu lewaisin fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, àkọ́kọ́ rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala warafanahu makana aliyya. Bákan náà, mo kí olùkọ́ mi àgbà, Fadilatu Sheikh Alhaji Abdullah Muhammad Aljamihi Akudirde Alfederawi, tí wọ́n jẹ́ faharul ulama fi wilayati Ọ̀yọ́ wa ma jawaraha. Akramakumullahu alkarim, atallallahu umurakum bil afiya wa adamallahu dawlatakum. Ọlọ́run má fi jàǹbá ṣe gbogbo ẹ̀mí yín. Ẹ̀yin láṣáájú wa láì ṣíjiyàn, ẹ̀yin sì ni ọ̀pá ẹ̀sìn Ìsìláàmù lè Ògbómọ̀ṣọ́ wà lọ́wọ́ rẹ̀.
Kódà kìí ṣe tògbómọ̀ṣọ́ nìkan, àti gbogbo tìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, àbẹ̀ Ọlọ́run Ọba lórí yín, Ọlọ́run má fi jàǹbá ṣe yín, Ọlọ́run má ṣàjẹ́ ara ẹnì kọ̀ọ̀kan yín pẹ́. Mo wá kí alága mi nínú Làkúnmíyò iná láṣáájú wa, ẹni rí, ẹni rí, ọmọ ẹni rí tí ẹni rí bí, òun náà ni Ọ̀nàrìbù Masaud Adisa Ìjíníyì Pàkòyí. Ọlọ́run má fi jàǹbá ṣẹ̀mí yín. Bàbá wa Pàkòyí lè Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má ṣàjẹ́ àrí yín pẹ́ àti gbogbo àwọn ẹni tó dàbí yín. La hawla wàlà quwwata illa billah. Níta sọ ò jìnnà, torí pé mi kì í sábà sọ̀rọ̀ tí kì í bá ṣe pé ọba nídìí pàtàkì. A fẹ́ fu àwa mùsùlùmí lára lórí ẹ̀sìn wa. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó lẹ́gẹ́ ni, ẹ̀sìn kan tólúwa ẹlẹ́dàá wa ní ká mọ kíyèsára ní gbogbo ìgbà ní fáǹfààní ká má bàa jìn sọ́fìn. Bá a ṣe ń ṣe wàhálà lọ́sàn-án, ṣe wàhálà lórí ẹ̀sìn, wàláì kò tún ní dáa kí mùsùlùmí tún wá jẹ̀bi Ọlọ́run Ọba lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àkèyàmọ̀ fáǹfààní nígbà tí ò bá ṣe nǹkan tí Olúwa ẹlẹ́dàá wa ní kò ṣe. Ìfura síra wa lórí ẹ̀sìn àti ìmọ̀gbára ẹni níyànjú lórí ẹ̀sìn, léyìí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ti sọ fún wa wípé khairukum ma wa'isa li ghayrihi, ẹni ó dáa jù láàrin yín iná lẹni tí ń ṣe ìṣítí fún ẹnìkejì rẹ̀. Olúwa ẹlẹ́dàá wo sì kóyún eléyìí náà kéré nínú Al-Qur'an. Ó ní wadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Ẹ máa ṣera yín létí, ìṣítí yóò sì máa ṣe àwọn olùgbàgbọ́ òdodo ní àǹfààní. Ìṣítí tiwa tòní fáwa mùsùlùmí tòní ni wípé mùsùlùmí Ògbómọ̀ṣọ́, mùsùlùmí Ògbómọ̀ṣọ́, mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ lọ fura. Pánsá yín ò fura, pánsá yín fẹ́ jáná. Ajá yín ò fura, ajá fẹ́ jìn o. Bónílé wa ò bá sì fura, ò lè ṣe tán, kódà ò lè ti ń kó lọ ní àfi kẹ́ ilé kẹ́ mú. Torí wípé ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn kan tí Olúwa ẹlẹ́dàá wa tí ó béèrè lọ́wọ́ wa lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ alkiyama bá a ṣe ṣe, ẹ̀sìn tó nílànà tó lófin, tí kìí ṣe pé ẹnìkan ló ṣẹ̀ṣẹ̀ rọ òfin fún wa, bí kò ṣe pé Olúwa ẹlẹ́dàá wa ti rọ òfin fún wa láti inú ìwé rẹ̀ àti lẹ́nu Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Kitabuna al-Qur'anul Karim, tí a wa iná ní Qur'anul Karim, òun náà ní masadir tashri'i, òun náà sì nípìnlẹ̀ ibi tá a ti máa fa gbogbo òfin ẹ̀sìn wa jáde. Tá a bá rí nínú rẹ̀, ọdọọdọ Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, léyìí tá tọ́lọ́wọ́n ọba gan júwe wọn fún wa yìí pé a tún máa fọ̀rọ̀ wọn ṣèdájọ́. Lówó ẹlẹ́dàá wa ní ati'u Allaha wa ati'u Rasul wa ulul amri minkum. Ọmọ ìyá mi mùsùlùmí, ó yani lẹ́nu, ó ṣe ní láàánú pé àwa tá a pera wa lọ́mọ kéwú, àwa náà tún wá lu níjàmbá ara wa. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tó ń kálukú àwa àfa kéékèèké dákẹ́, ẹ má jẹ́ kó di ẹ̀bi mọ́ wa lọ́wọ́ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àkèyàmọ́ o. Bọ́ bá jẹ́ pé Ìlọrin ló ti ṣẹlẹ̀, wáàsí ó ti gbalé, yóò ti gba oko, torí pé wọ́n di ẹnìkọ̀ọ̀kan wa lẹ́nu pé ká má sọ̀rọ̀. Àǹfààní wà fún ọ láti sọ̀rọ̀, torí pé àkókò ìgbà tá a wà yìí, freedom of speech ó wà fún anybody láti sọ̀rọ̀. Ọláǹfààní àti sọ̀rọ̀ nígbà tó o bá ti mọ ń tọ́ sọ tí o kì í sì ṣe odi. Olúwa ẹlẹ́dàá wa wọ́n ṣàlàyé fún wa nínú Suratul Asr wípé tó bá di ìrọ̀lẹ́ ayé, oríṣiríṣi láàmú rí. Olúwa ẹlẹ́dàá wa ní wal Asr innal insana lafi khusr, dájúdájú ẹ̀yin ọmọnìyàn inú òfò lẹ́wà, illa alladhina amanu, àyàfà àwọn olùgbàgbọ́ òdodo nìkan, wa amilu salihat, tí wọ́n ń ṣiṣẹ́ rí, watawasaw bil haqq, tí wọ́n ń bára wọn sàsọtẹ́lẹ̀ òdodo. Òdodo ni la wá fẹ́ bára wa sọ láàárọ̀ yìí. Òdodo ni la fẹ́ bára wa sọ láàárọ̀ yìí. Kí ni tá a fẹ́ bára wa sọ? Ǹjẹ́ kásó ni lọ́bàrún jẹ́? Ǹjẹ́ káwúkọ́ ni lọ́bàrún jẹ́? Ǹjẹ́ kátọ̀ kámọ́ta báyìí lọ́bàrún jẹ́? Àwọn nǹkan kan míì mọ̀ sí tó ń bẹ tó tún bàrún jẹ́ tí wọ́n ọmọ mùsùlùmí ọmọ fura sí. Kí ni nǹkan náà? Iná ní kó kírun lẹ́ni ẹni tó bá jẹ́ kèfèrí. As-salatu khalfal káfíìr, kéèyàn kírun lẹ́yìn ẹni tó bá jẹ́ kèfèrí, yóò kọ́kọ́ yà ọ́ lẹ́nu, akramakumullah, wípé ṣé kèfèrí lè wà nù mùsùlùmí? Dájú ṣáká, léyìí tí ò jiyàn, kèfèrí lè wà nù mùsùlùmí dáadáa.
Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n júwe àwọn àwà tó lè sọ ní di kèfèrí. Ẹni tá a bá ti rí àwọn àwà ń lọ́wọ́ rẹ̀, kèfèrí ni, kò sì ní lẹ́tọ̀ọ́ kó kírun nírú ẹ̀yìn ẹni báwọn, torí pé ìkírun nírú ẹ̀yìn ẹni báwọn, ó fi irun rẹ̀ ṣòfò, onítọ̀hún náà tún fi irun tiẹ̀ náà ṣòfò. Èyí tá a fẹ́ gbé yẹ̀wò iná ni ọ̀rọ̀ Saidu bunu Sabit. Saidu bunu Sabit ó jẹ́ ẹrú lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, fa'ataqahu, ànábì bá sì bọ́kún ọrú kù lọ́rùn rẹ̀, fasọ́ọ̀rọ̀ abúna lọ́ba dọmọ rẹ̀. Ànábì bá mú ká gbogbo ìgboro Mọ̀dínà nígbà tí ọmọ wọn ti ṣe Ibrahim kú, tí kò sí ọmọkùnrin kankan fún wọn mọ́. Wọ́n ní ọmọ yìí ti dọmọ mi, torí pé ní àsìkò jàhílíyà síwájú kí Islam tó dé, wọ́n ń pe kinní kan ní tàbánná. Tàbánná ni ìmọ̀ fi ọmọ ọlọ́mọ sọmọ ẹni. Ọmọ tẹ́ ẹ bá ti sọ pé ọmọ yín ni, ó ti dọmọ yín, ó lè jogún yín, gbogbo nǹkan tọmọ yín lè ṣe lòun náà lè ṣe. Ṣùgbọ́n Olúwa ẹlẹ́dàá wa fẹ́ yọ mùsùlùmí kúrò nínú ìgbèkùn ní ó jẹ́ kí ọ̀rọ̀ tàbánà yìí kó ṣẹ má Nábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam lára, lọ́jọ́ kọ́lọ́wọ́n bá tètè paná rẹ̀ lórí Saidu bunu Arisa. Saidu bunu Arisa fasọ́ra yatafakhar, òun náà bá bẹ̀rẹ̀ sí ṣe bá fáàrí láàrin Madina, tí ń bá ń lọ, tí ń bá ń bọ̀, ní bá ń pera rẹ̀ ní Saidu bunu Muhammad, Saidu ọmọ Muhammad, Saidu ọmọ Muhammad, Saidu ọmọ Muhammad. Saidu náà bẹ̀rẹ̀ sí jẹ́ Saidu ọmọ Muhammad, léyìí tínú Saidu ń dùn, léyìí tínú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ń dùn. Àṣẹ ewu ńlá, àṣẹ ewu tó tóbi lànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbé sábẹ́. Bọ́lọ́wọ́n ọba ọba tètè paná rẹ̀ ni, ó ṣeé ṣe nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kú tán, ó ṣeé ṣe kó jẹ́ pé Saidu látún padà mọ́ pè lánàbì. Tóun ọba pera rẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn lè pè é bẹ́ẹ̀, torí pé wọ́n mọ̀ wò gẹ́gẹ́ bí ọmọ tó ṣẹ́kù fànàbì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Wọ́n sì fẹ́ gbé e sípò ibi tí Ọlọ́run ọba ò gbé e sí, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ti sọ fún wa nínú àdìsí tí Àbí Dáúdà gbà wá fún wa pé la tatruni kama atrati nasara Isa bunu Maryam, ẹ mọ́ yìn mí láyìn fọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì yin Isa ọmọ Maryam láyìn fọ́, tó sun yín gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, tó sọ tẹ́ fi sọ́dọ̀ Ọlọ́run, ẹ kúrò lọ́lọ́run, ẹ tún bẹ̀rẹ̀ sí fẹ̀jẹ̀ rẹ̀ pé, ẹ tún bẹ̀rẹ̀ sí fẹ̀jẹ̀ rẹ̀ tọrọ lọ́dún kan lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni bí mùsùlùmí ó bá fura, tí ó bá tètè paná ti Saidu bunu Ariza, Saidu bunu Ariza náà ọba mọ̀ sọ́ra rẹ̀ dànẹ́bí, bóun ọba sọ́ra rẹ̀ dànẹ́bí, àwọn ẹlòmíì ọba mọ̀ pé lànẹ́bí Ọlọ́run ọba, tó sì jẹ́ pànẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam òun ni khatamul anbiya. Torí rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mú Saidu bunu Harisa gẹ́gẹ́ bí ọmọ, ó sì fẹ́yàwó fún léyìí tí í ṣe Zainab binu Jahsh. Zainab bunu Jahsh iná ni ó jẹ́ ìyàwó Saidu bunu Harisa. Wọ́n jọ ń bá tọkọtaya lọ, ṣùgbọ́n àárín wọn ò tò. Nígbà táàrin wọn ò tò, Olúwa ẹlẹ́dàá wa ní kí Zaidu bunu Harisa kọ́kọ́ ìyàwó rẹ̀ Zainabu lẹ̀ kánábì wa Muhammad sallallahu alayhi wa sallam kí wọ́n fẹ́. Ọ̀rọ̀ yìí dẹ́rù bà nábì pé ẹ́n èèyàn ṣe fẹ́ yàwó ọmọ ẹni, ṣé ò tún ní dogun? Wàhálà ńlá ìmọ̀ ní ń bọ̀ yìí. Ànábì ti rí àyà náà, ó sì tọ́jú rẹ̀ pamọ́, kò fẹ́ jẹ́ kẹ́nìkan kan mọ̀ nínú àwọn sọ̀hábà wípé Olúwa ẹlẹ́dàá wa ti fóun láṣẹ láti fẹ́ Zainab bin Jahsh tí í ṣe ìyàwó Saidu bunu Harisa lẹ́yìn ìgbà tí ọmọbìnrin náà ti ṣe opó tó yẹ kó ṣe. Ẹ̀rù kí ní bà nábì lé lórí nígbà tó Ọlọ́run ọba rẹ̀ pa á láṣẹ? Ẹ̀rù nǹkan méjì kọ́ ní bà: ìsọnù ọmọnìyàn. Bọ́lọ́run ọba bá lòun rí ọ, tọmọnìyàn náà bá lòun ò rí ọ, wọn àti rí ọ. Ìsọnù tọlọ́run ọba ọ̀tọ̀, ìsọnù ọmọnìyàn ntọ́mọnìyàn bẹ́ẹ̀ ní bá ti ń kúnyàn lọ́dọ̀ ọmọnìyàn kó ń tọ̀ ń fura fa. Ẹni tí òru nǹkan tí wọ́n bá ti ń sọ pé rọra rọra, kó ń tọ̀hún náà sì kì í sára. Ànábì tọ́jú àyà náà, kò fẹ́ jẹ́ káwọn sọ̀hábà mọ̀ ipò Ọlọ́run ọba ti pọ̀ wọ́n láṣẹ láti fẹ́ Zainab bunu Jahsh tí í ṣe ìyàwó Saidu bunu Harisa, sórí pé Ọlọ́run ọba fẹ́ bà tàbánná jẹ́. Tàbánná iná ní ìmọ̀ fọmọ ọlọ́mọ sọmọ ẹni, ìmọ̀ fọmọ ọlọ́mọ sọmọ ẹni àti kéèyàn máa jó kọ bàbá oníbàbá, òun gangan ni tá a fẹ́ gbé yẹ̀wò. Ìmọ̀ jó kọ bàbá oníbàbá torí ipò ọ̀fẹ́ jọlá ọlọ́lá, torí pẹ́ni tí ó bá jogún kógún, ìtànkìtàn nírú wọn máa pa. Gbogbo ẹni tí ó bá ti jogún kógún, ìtànkìtàn kì í ṣe lẹ́yìn irú wọn. Wọ́n mọ ìtàn dákú láwọn ìtàn tó jẹ́ pé irọ́ ni. Tó bá dọ́dọ̀ àwọn ẹni tí wọ́n mọ̀ tán, wọ́n ka ẹrú rẹ̀, inú ẹrú rẹ̀ ó sì padà bàjẹ́. Ọlọ́run mọ̀ ṣe tiwa bẹ́ẹ̀.
Ọlá ìyá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Zaidu bunu Harisa, nígbà tí Zainabu parí opó rẹ̀ tí í ṣe ìyàwó rẹ̀, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam fatasawajaha, anabi bá fẹ́ ní fífẹ́ súnà léyìí tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala pa wọ́n láṣẹ. Ṣùgbọ́n gbà táwọn aráàlú gbọ́, orin àsàlátù mọ̀ fẹ́ dorin míì má Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam mọ̀ lọ́wọ́. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí gbé ká. Anabi gba ọmọ, anabi gba ìyàwó ọmọ ẹ̀, anabi gba ìyàwó ọmọ ẹ̀, anabi gba ìyàwó ọmọ ẹ̀. Ọ̀rọ̀ yìí ò ṣe fetí gbọ́. Ọ̀rọ̀ yìí dùn gbogbo àwọn sọ̀hábà. Oṣù ònùdí èèyàn mélòó lọ fẹ́ fìdí hàn jàmá? Lọ́lọ́run Ọba subhanahu wa ta'ala fi lọ gbé àwọn àyà kan wá fún wa nínú Suratul Ahzab nípa kéèyàn máa pe ọmọ ọlọ́mọ ní ọmọ rẹ̀. Olúwa ẹlẹ́dàá wa, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ láyé tólúwa ẹlẹ́dàá wa ò ní ṣàlàyé rẹ̀ fún wa yékéyéké, fáǹfààní ká má bàa jì sí ọ̀fìn irú rẹ̀, àti kó má bàa kó dọ̀tí bá ẹ̀sìn wa, àti kó má bàa jẹ́ balẹ̀jọ́ fún wa lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Olúwa ẹlẹ́dàá wa, wọ́n bẹ̀rẹ̀ àyà náà ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim. Ma ja'ala Allahu li rajulin min qalbayni fi jawfihi wa ma ja'ala aswajakum allahi tuzahiruna minhunna ummahatikum wa ma ja'ala adiyaakum abnaakum salikum qawlukum bi afwahikum wallahu yaqulu al-haqqa wa huwa yahdi sabil. Ṣe rí àyà yìí, tó bá lọ wo Tafsirul Baghawi, ẹnìkan ń bẹ nínú àwọn Lárúbáwá lákòókò gbà náà, wọ́n máa ń pè ní Jemilu bunu Mahmar. Jemilu bunu Mahmar yìí, wakana rajulan adiban, ó jẹ́ ẹnìkan tó lọ́pọlọ, hafisan lima yasma, kò sí nǹkan tó bá gbọ́ tí ò ní há lẹ́sẹ̀kẹsẹ̀. Torí ìdí eléyìí, fakọ́ọ̀lá ti Quraish, làwọn Quraish máa sọ báyìí pé ma àfisọ Abu Mu'mar asal àṣìyá ìlà wàlà uqalban. Ẹnìkan ò ní mú lọ́pọlọ dáadáa tó jẹ́ pé kò sí nǹkan tó bá gbọ́ tí ò ní há sórí, àyàfi kó ní tọ̀hún lọ́kàn méjì. Ǹjọ́ ọmọnìyàn lè lọ́kàn méjì bí? Kọ́mọnìyàn ní háàtì méjì kò ṣeé ṣe. Wákàna yakul, òun gangan fúnra ara rẹ̀ náà tó wá bẹ̀rẹ̀ sí proud. Ó ní innali qalbayni akilu bi kullu wahidi min umma afdalu min akli Muhammadin sallallahu ta'ala alayhi wa sallam. Ó lèmi nìkan ni mo lọ́kàn méjì, kódà nínú ọkàn méjèèjì mi níbi tí mo gbárí dé, mo gbárí ju ànábì wa Muhammad, òun gbárí ju ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ lẹ́nu rẹ̀, òun ní yinra rẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Olúwa Ọlọ́run ọba níjọ́ tó fẹ́ já nírọ́, falama azama Allahu al-mushrikina yawmal Badr, nígbà tí ogun Bádàrí dé, tọ́lọ́run ọba ní káwọn mùsùlùmí kọ́ńkà ogun náà, ìnà asọ̀mọ Abu Mu'mar fi tí wọ́n kọ́ńkà táwọn mùsùlùmí jẹ́rí ogun Bádìrì, tí Jẹ̀mílù bùnú Mu'mar yìí náà bẹ́ńbẹ́, arákùnrin yìí bá họ nígbà tógun fọ́nà sójú ọmẹ́họ ló méré. Falakiyahu Abu Sufiyan, Abu Sufiyan bá pàdé rẹ̀, wà ìdá nàhàláì ìbíyèdì ìwà òwúrọ̀ fèrèjìlẹ̀ yìí. Ẹwẹ́ ẹni tọ́lọ́kàn méjì o, ó mú bàtà kan lọ́wọ́, ọbọ̀ kan lẹ́sẹ̀, ń sá lọ. Wọ́n sì léèyàn ní ọkàn méjì, wọ́n lọ memorize nǹkan, kò sí nǹkan, kì í gbàgbé nǹkan. Ó mú bàtà kan lọ́wọ́, ọbọ̀ kan, ń wá ń sá lọ. Abu Sufyan wá pàdé rẹ̀. Abu Sufyan wá ń bí báyìí pé, ya Mu'mar, ìwọ Mu'mar, ah, kí ni ń ṣẹlẹ̀ lógún? Ó ní à, ogun mọ̀ ti fọná sójú, kódà èmi gan họ báyìí. Ó ní fàmọ́ àlàkà ìdáná àlàyíkà fi yéde kàwá òwúrọ̀ fi rìjìlẹ́ìkì. À, ẹ sì ń sá lọ, nígbà tẹ́ ẹ wá ń sá lọ, tẹ́ ẹ wá mú bàtà kan lọ́wọ́, tẹ́ ẹ túnbọ̀ kan sẹ́sẹ̀, ẹ̀yin tí orí yín pé débi pé kò sí nǹkan kan tẹ́ ẹ mọ́ gbàgbé, ẹ ti gbàgbé ibi tí wọ́n mọ́ kó bàtà sí ni. À, ẹ gbọ́ nǹkan tí arákùnrin náà wí. Arákùnrin náà ní à, ma sha'irtu ila annahu ma fi rijlayya. Ó ní mo tiẹ̀ lérò pé méjèèjì ni mo bò ní tiẹ̀ mọ̀ pé mo mú kan lọ́wọ́. Ṣe rí pé ọmọnìyàn ò lè lọ́kàn méjì láíláí? Ẹ wo àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bára wa sọ yìí, a fẹ́ mú nǹkan mẹ́ta jáde ńbẹ̀ o. Ọlọ́run bá ní ma ja'ala Allahu li rajulin min qalbayni fi jawfihi. Ọmọnìyàn ò ní lọ́kàn méjì láíláí. Èèwọ̀, ọmọnìyàn ò ní ní háàtì méjì láíláí. Níjọ́ tọ́lọ́run bá ti ń dẹ̀dá látòrí baba ńlá wa Adam, ó fi wá kán ní ẹni tí ó kàn yìí tèmi àti ẹ náà ò tí mọ̀, Ọlọ́run ọba ò ní fẹ́ nìkan ní háàtì méjì láíláí.
Nígbà tó bá ti jẹ́ pé èèwọ̀ ni kọ́mọ nìyẹn ní ààtì méjì, kó ní ọkàn méjì. Wa ma ja'ala aswajakum allahi tusahiruna minhunna ummahatikum. Àwọn ìyàwó yín tẹ̀ ń gùn lórí tí wọ́n sì ń bímọ fún yín, wọn ò ní dìyà yín láíláí. Ṣé ẹ mọ̀ pé ìyá èèyàn ò lè dìyàwó èèyàn? Lópin ìgbà tí ìyá èèyàn ọba, wọ́n fi hàn pé gbogbo ẹni ọba pè ìyàwó rẹ̀ níyà rẹ̀, á ti mọ̀ pé irọ́ ní ń pa. Bẹ́ẹ̀ náà ẹni tí ń bá ń sọ fún wa pé òun ní ọkàn méjì, á ti mọ̀ pé kí ni irọ́ ni, kí ni iná lòun náà ń pa. Wa ma ja'ala àdìyá akun àbínà akun. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bá gbà sọ́dọ̀, wọn ò ní dọmọ yín láíláí. Ọmọ ẹ̀gbọ́n lọ gbàdọ́ sọ́dọ̀ ni, ọmọ àbúrò lọ gbà sọ́dọ̀ ni, wọ́n gbé ọ wá fẹ́ wọn ni. Sọ pé wọ́n lè gbé èèyàn wá fẹ́ yàn, kíyà rẹ̀ ti kọ́kọ́ lọ́kọ ńbì kan, kọ́ wá gbé ọmọ wa lọ́kọ míì nílé míì. Kò sí bó ṣe lè bá wọn gbé léhun tó, bó ti lè pẹ́ ńbẹ̀ tó, tí ó fi wá di ọmọ inú léhun. Ṣùgbọ́n bí irú ọmọ báwọn bá dàgbà, ó lè fẹ́ mọ kílèmù inú léhun tó bá rí i pé wọ́n lógún kan tí wọ́n ń jẹ. Irú ọmọ báwọn ni wọ́n ń pè ní ọmọ tí ó bá jogún kógún yóò sì mọ pàtàkì tàn. Wọ́n mọ̀ sọ pé bẹ́ẹ̀ bá pẹ́ lára ọṣẹ, irọ́ ni wọ́n ní dọṣẹ ni kì í kò lè dàbí ọṣẹ. Ewé lẹ́ẹ̀pẹ́ ẹ̀ ní pè lọ́ṣẹ láíláí. Torí wípé ìfẹ́ ní mú abuké wòran egun o. Ìfẹ́ ní mú abuké wòran egun. Bábuké gan bá dúró láàrin òkè lérin, òun gangan fúnra ara rẹ̀ odidi ìran ni. Àkúpọ̀ ọkú sì ní mú ehoro gbé tán lé gàlà. Tá a bá ṣe àwọn ẹran méjèèjì yìí pọ̀, ìtàn ju tán lọ o. Àkúpọ̀ ọkú ní ó mú ehoro mọ́ gbé tán lé ìgalà, ìtàn wọn ju kíni, ìtàn wọn jura wọn lọ. Wa ma ja'ala adiyahakum abinahakum. Àwọn ọmọ tẹ́ ẹ bá gbà sọ́dọ̀, gbogbo ọ̀nà ibi tó wù kọ́ mọ́ gbà dọ́dọ̀ yín, tí ì bá ti ṣe ẹ̀jẹ̀ yín, wọn ò ní dọmọ yín láíláí. Ọlọ́run ní sáàlìkùn káwọlùkùn bí afúwàhíkùn. Ẹ ti lè máa sọrú ọ̀rọ̀ báyìí tẹ́lẹ̀ tipẹ́tipẹ́. Wallahu yakulu làákọ̀. Lónìí Ọlọ́run ọba ti ń bá yín sọ̀rọ̀ òdodo wípé ẹ gbọ́dọ̀ pé ọmọ ọlọ́mọ ní ọmọ yín mọ́. Ọmọ tí wọ́n gbé wá fẹ́ yín, ọmọ tó ṣe pé ẹ rí he, ọmọ tó ṣe pé ẹ lọ adopt ẹ̀, bó ti lè wù kó súnmọ́ yín tó, ọmọ ọ̀rẹ́ yín ni, ọmọ kìnnì kan ni, ọmọ gbogbo ọ̀nà yòówù tọmọ lè gbà dọ́dọ̀ yín tí èbá ti ṣe pẹ́yìn lẹ bí tẹ́ jẹ́ biological father, irú ọmọ báwọn ò ní di kíni, kò ní dọmọ yín láéláé. Bírú ọmọ báwọn bá wá fẹ́ wá mọ kílèmù yín lọ́jọ́ iwájú, ajẹ́pọ̀ ní nǹkan kan tó fẹ́ jẹ lára yín, ó fẹ́ jogún àwọn ọmọ tiyín nù. Tírú ọmọ báwọn bá dàgbà tí ń bá ti ń kílèmù bàbá tọ́tọ́, àbí bàbá tí wọ́n gbé wá bá, àbí bàbá tó rí he, àbí bàbá tó adopt ẹ̀, ó fi hàn pé irú ọmọ báwọn fẹ́ yọ ọmọkọ́mọ nu, ó fẹ́ jogún kógún, ó fẹ́ jẹ ogún kógún. Ogún kan ń bẹ lọ́dọ̀ ẹni tó gbà á tọ́ yẹn tó fẹ́ júmọ́, tó wá lérò pé bóun ọ̀bá jókọ rẹ̀, ogún yẹn ò ní tẹ òun lọ́wọ́, ní ọ̀bá bẹ̀rẹ̀ sí jókọ rẹ̀. Ó kọ ẹni tó dáa jù láyé tó yẹ kí gbogbo wa máa jẹ́, iná ló kọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n Ọlọ́run ọba gbà wá láyé. Ọlọ́run bá lè wò ní àgbọ̀dọ̀ jẹ́. Ọlọ́run bá ní ma kana Muhammadun aba adin min rijalikum. Muhammadu ò ní jẹ́ bàbá ẹnìkankan nù yín, walakin rasulallahi, òjíṣẹ́ Ọlọ́run ọba ní ó máa jẹ́, wa khatamil anbiyahi, yóò sì máa jẹ́ ìkànnì àwọn ànábì Ọlọ́run. Ó fi hàn yí pé nígbà tí ó ti jẹ́ pé ó kó ẹni tó dáa jù láyé, iná ló kọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n sì gbà wá mùsùlùmí láyè bá a ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, ká máa jẹ́ kínni, ká máa jẹ́ ókọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni kó wá ọmọ jẹ́ ókọ bàbá rẹ̀ o. Ẹni tó bá wá yarí pé òun ò ní jẹ́ ókọ bàbá òun, a jẹ́ yí pé bàbá rẹ̀ ò ní kíni, bàbá rẹ̀ ò lápá láyé nù. Kí ló dé tó fẹ́ dìnnà bàbá rẹ̀, tó sọ pọ̀ jókọ bàbá òun, bàbá tó gbọ́ ọ̀tọ̀ lọ fẹ́ jókọ ẹ̀, tàbí bàbá tó rí ọhìn lọ fẹ́ jókọ ẹ̀, àbí bàbá tó lọ adopt ẹ̀, tó lọ adopt rẹ̀ ń lọ fẹ́ mọ jókọ rẹ̀, nígbà tá a sì mọ̀ pé bàbá tiẹ̀ rẹ̀? Ìfura tólúwa ẹlẹ́dàá wá wá pè wá sí pé nígbà tírú àwọn ọmọ báyìí bá wá wà, kí láwàá mọ̀ pè wọ́n nínú ẹ̀sìn? Nígbà tá a bá ti mọ̀ Saidu bùnà Ariza lànàbì bá tún mú lẹ́lẹ́kejì, lọ́ba tún di ọ̀dọ̀ àwọn èèyàn nígboro. Ẹ̀yin èèyàn, ẹ wá o, ọmọ yìí sọmọ mi mọ́ o, látòní lọ ẹ mọ̀ pé ní Saidu bùnà Ariza o, ẹ mọ̀ pé ní Saidu bùnà Muhammadu mọ́ o, kì í sọmọ mi o, mo gbà á tọ́ ni o, bàbá rẹ̀ ní jẹ́ Arisa o, Saidu ló kọ rẹ̀ o.
Kì í sọmọ mi mọ́ o. Bẹ́ẹ̀ lọ́lọ́run Ọba subhanahu wa ta'ala bó ṣe bá tàbá ná jẹ́ máa nábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́wọ́ nìyẹn. Fáǹfààní wípé kí mùsùlùmí má bàa wá kó sínú wàhálà lọ́jọ́ iwájú. Ọlọ́run Ọba wa sọ fún wa wípé má ja'ala Allahu, Ọlọ́run Ọba ò ní ṣe bẹ́ẹ̀ láéláé kó fún ọmọnìyàn kan lọ́kàn méjì nínú gbáàyà rẹ̀. Bákan náà, àwọn ìyàwó wa ò ní dìyà wa láéláé. Bákan náà, gbogbo ọmọ tó bá jẹ́ pé ẹgbàá tọ́ ni, adopt rẹ̀ ni, wọn ò ní dọmọ yín láéláé. Kó ń kálukú lọ́mọ jẹ́ orúkọ bàbá rẹ̀. Wọ́n wá béèrè yìí báyìí wípé tọ̀, ẹ wá wọ Ọlọ́run. Ọlọ́run ní òde òun lè abáhí, ẹ mọ̀ pé wọ́n lórúkọ bàbá wọn látòní lọ. Gbogbo ọmọ tó bá ti jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ bí, ẹ mọ̀ pé wọ́n lórúkọ bàbá wọn láti kíni, látòní lọ. Ìdí òdì òun lè abáhìhìn, ẹ pè wọ́n lórúkọ bàbá wọn. Huwa aksatu indallahi, ńlọ́dà jù lọ́dọ̀ Ọlọ́run. Fa inlam ta'lamu abahahum, èyí tẹ́ ẹ bá mọ bàbá rẹ̀, fa ikhwanukum fid-dini, ẹ mọ̀ pé wọ́n lọ́mọ ìyá yín nínú ẹ̀sìn. Ọlọ́run bá dákun bá ní ṣìkẹ́ fún bàbá wa Alámọ̀lì Yekini Adégbóyèga Sanusi Àṣàfà Alimam Alimarihum, ọlọ́mọṣà bá ní kẹ́ wọn. Bàbá kéwú, wọn gbọ́ kéwúyé kéwúyé wọn. Kò sẹ́ni tí bàbá ọba pè tá a bá déwájú wọn, ọmọ ìyá, ọmọ ìyá lẹ́ẹ̀mọ́ gbọ́, ọmọ ìyá, ọmọ ìyá, ọmọ ìyá, ọmọ ìyá. Gbogbo ẹni tí ọba ti jẹ́ pé kódà bàbá rẹ̀ mọ̀, tọ́wá fẹ́ mọ̀ jó kọ bàbá oní bàbá, ẹ mọ̀ pé mọ́ bàbá oní bàbá o. Tẹ́ ẹ bá wá mọ bàbá ẹ, ẹ mọ̀ pé ní kíni, ọmọ ìyá. Wà mọ̀ wá lè kún, ẹ sì mọ̀ pé wọ́n. Tẹ́ ẹ bá tún wá mọ̀ yí pé bẹ́ẹ̀ mọ́ bọ́n pàpà rẹ̀, ẹ pè wọ́n lọ́mọ alájọgbélé yín. Wàlẹ̀ isa alaykum junahun fima aqtantum bihi, gbogbo èyí tẹ́ ẹ ti ṣe láṣìṣe síwájú kẹ́ ẹ tó wọnú Islam, tọ́lọ́run bá ń bá àwọn sàhábà wí, Ọlọ́run bá sọ pé àbùn yín. Wà má ta'ammadati qulub walakin má ta'ammadati qulubukum, ṣùgbọ́n ìtẹ́ ẹ bá tún wá mọ̀ọ́mọ̀ ṣe lẹ́yìn ìgbà tí Islam dé, a wa kana Allahu gafuran Rahima, onítọ̀hún wọ́n jẹ bótò níyà lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àkẹyàmọ́. Àṣé mùsùlùmí ọmọ yìí pé kí èèyàn máa jó kọ bàbá oní bàbá, wàhálà ńlá ni fún yàn láyé, wàhálà ńlá ni fún yàn lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àkẹyàmọ́. Nígbà tá a ti wá rí háyà pọ̀nyánpọ̀nyán tó sọ wípé kó ń kálukú jó kọ bàbá rẹ̀, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọmọ ìyá wa, tó wá dúró lórí pọ̀ fẹ́ máa jó kọ bàbá ń bàbá fáǹfààní pọ̀ fẹ́ jogún kógún. Gbogbo ẹni tó bá fẹ́ jogún kógún láti rí ọ ló ti bẹ̀rẹ̀ sí pàtàkìtàn, ẹnu rẹ̀ dùn nínú tànkítàn, ọ̀pá ìtàn ọ̀hún wàláhì àwọn tó sì mọ̀ tán sì jà ó tún tàbọn mọ́ra rẹ̀ lẹ́sẹ̀ nígbà tó tòtàn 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 tó tó débì kan la bá tún rí ọ yí pé ọ̀rẹ́ wa ó tún jábọ́. Láwọn ẹni tí wọ́n mọ ibi tí wọ́n sin bàbá rẹ̀ sí, tí wọ́n sún mọ ibi tí wọ́n sin ẹ̀gbọ́n bàbá rẹ̀ sí, tó jẹ́ pé léyà rẹ̀ àkọ́kọ́ wọ́n mọ ibi tó ti lọ ṣe, kí ló dé tó fi wá mọ̀ pé ara rẹ̀ lọ́mọ ilé ibi tí gbogbo ayé mọ̀ pé ìṣọmọ ọbẹ̀ nítorí pé ó fẹ́ jogún wọn? Ọgbọ́n tánàbí wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam tí wọ́n sọ fún gbogbo ẹni tó bá lóun fẹ́ jẹrú ogún kógún báyìí, ọgbọ́n nǹkan tí wọ́n sọ ni. Kèfèrí mọ̀ ni wọ́n pe irú ẹni báwọn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Kí ẹ pé yẹn ní kèfèrí, ká sì mọ kírun nínú ẹni báwọn, ká sì mọ kírun lẹ́yìn ẹni tí wọ́n pè ní kèfèrí. Onítọ̀hún ò nírun, àwọn ẹni tí ń tún kírun lẹ́yìn rẹ̀ ní ò nírun. Ọ̀gbádìísì tí Bukhari gbé jáde fún wa ni nínú àwọn àdíìsì tí mo sì mọ̀ pé gbogbo wa nígbàgbọ́ sí ni àdíìsì tó bá ti wá nínú Sahihul Bukhari àbọ̀ wá ní Sahihul Muslim, léyìí tí Sa'adu gbà wá fún wa láti àdíìsì yìí wá báyìí pé ana azim qala sami'tu Aba Sufiyana qala sami'tu Sa'ad, ó ní mo gbọ́ tí Sa'adu bunu Abi Waqas. Sa'adu bunu Abi Waqas yìí wa huwa awwalu ma rama fil Islam fi sabilillah, òun lẹni tó kọ́kọ́ ta ọfà, òun lẹni tí wọ́n kọ́kọ́ pa sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run Ọba. Sa'adu bunu Abi Waqas òun ló kọ́kọ́ tafà níjọ́ tí wọ́n lọ ogun, ọfà rẹ̀ ló kọ́kọ́ jáde. Àti Abubakar fajaha ila nabi sallallahu alayhi wa sallam faqal, àwọn méjèèjì wọ́n lọ bá nàbí láàárọ̀ ọjọ́ kan, wọ́n wá sọ báyìí pé sami'na nabiyya sallallahu alayhi wa sallam yaqul, wọ́n la gbọ́tà nàbí tí ìka àtọ́lá ń bẹ fún sọ báyìí pé mọ̀nà adéhà ila ghairi abihi, ẹni tí ń bá ń pera rẹ̀ ní bàbá tí kìí ṣe pé bàbá òun ló bí. Ọ̀gbá nàbí sallallahu alayhi wa sallam, mọ̀nà adéhà ila ghairi abihi wa huwa ya'lamu, Ẹni tí ń bá ń pera rẹ̀ mọ́ bàbá kan, tó sì mọ̀ pé bàbá òun ṣe bàbá òun, wàhùwà ya'lamu, tóun náà sì mọ̀. Ẹgbọ́n tànàbì wí, anábì ní fàjánátú alayhin haramu, kò ní gbóòórùn àlìjánná bẹ̀lẹ̀ ń ta sí pé yọ̀ wọ̀ bẹ̀, sallallahu ta'ala alayhi wa sallam. Ẹni tí ò ní gbóòórùn àlìjánná, tànàbì ní kò ní gbóòórùn àlìjánná bẹ̀lẹ̀ ń ta sí pé yọ̀ wọ̀ bẹ̀. Ó rí pé kéwú kan bẹ́ńbẹ́ tó kì lọ́dọ̀ àwọn oníkéwú, tó sọ pé haramu alayhi àlìjánná, ó ní fàjánátú alayhin haramu. Kéwú méjì ni. Ó lè sọ pé àrọ́mù alẹ́ ìlìjánà, kéwú kanu kò yí dáadáa. Tó o bá sọ pé fàjánátù àrọ́mù alẹ́ ìhìn, kéwú ti pín bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn oníkéwú, kéwú ti pín bẹ́ẹ̀. Torí pé níbi tá a bá ti fẹ́ lọ fi járe àti mọ̀jìrúrù ṣe abárù mubtada, ìfádàtú tàzírù ni tùfídù taukid. Taukid lọ́lọ́wọ́n bá ń kan ọ̀rọ̀ yẹn nípa ni. Bí ìgbà tó sọ pé iyyaka na'budu, sórí iyyaka na'budu yẹn tó gbé object ṣáájú subject. Sọ̀rọ̀ pé nínú English language, subject ló gbọ́dọ̀ ṣáájú object. Tó o bá ti wá gbé object ṣáájú subject, ìfádàtú tàzírù nu. Ó yẹ kí o sọ yí pé na'budu iyyaka wa nasta'inu iyyaka. Ọlọ́run bá wá fẹ́ dá wa lágara, ó wá ní ká mọ̀ sọ pé iyyaka na'budu wa iyyaka nasta'inu. Irú rẹ̀ náà lílé yìí náà, bí maf'ulu bihi bá ti ń ṣáájú fáìlì, tí járí àti mọ̀jìrúrù bá ti fẹ́ jẹ́ abárù fún mubtada, bákan náà ìfádàtú tàzírù ni wọ́n máa pè tùfídù taukid. Fàjánàtù alayhin àrọ́mùn, kò ní gbóòórùn àlìjánná bìlì ń tàṣe pé yọ ọ̀bẹ. Sallallahu ta'ala alayhi wa sallam. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ eléyìí fún wa. Ẹ tún jẹ́ àtúnwò àdíìsì míì náà lọ́dọ̀ àfọ àwa Buhari, léyìí tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n tún sọ fún wa. Eléyìí náà wá ní ọ̀dọ̀ Azim, ó ní sami'tu Aba Usman, ó ní mo gbọ́ tí bàbá Usman kọ́lá sami'tu Saad, ó ní mo gbọ́ tí Saad náà tó ń sọ fún wa báyìí wípé òun gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam báyìí wípé mani adíà ila ghairi abihi wa huwa ya'lamu, ẹni yòówù tí ń bá ń pera rẹ̀ mọ́ bàbá oníbàbá, àbí ń jó kọ bàbá oníbàbá nítorí ipò fẹ́ jẹ ọlá ọlọ́lá, fàjánátù alayhi haramu, àlìjánná dé wọ̀ fún. Ẹ tún jẹ́ àwọn àdíìsì ẹlẹ́ẹ̀kẹta léyìí tí àfa wa Muslim mú wá ń tiwọn. Àwọn mú wá lọ́dọ̀ Yáyá bunu Yamar anna Aba Aswada adasahu ani Abisar annahu sami annabiyya sallallahu alayhi wa sallam yaqul laisa min rajulin, wọ́n ní kìí ṣe èèyàn, kìí ṣe ní ire, laisa min rajulin, kìí ṣọmọ ire, laisa min rajulin, kìí ṣe èèyàn ire, laisa min rajulin, ẹranko èèyàn lẹ́ẹ̀mọ́ pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Ta ni adé àlẹ́gẹ́rì àbíyí, ẹni tí ń pera rẹ̀ mọ́ bàbá oníbàbá láti lè lọ ọjọ́ lá bàbá oníbàbá, wàhùwà ya'lamu, tóun náà sì mọ̀ pé bàbá òun yìí ṣe bàbá òun. Ẹ̀gbọ́n tànàbì pé ànábì ní ìlà kúfúrún, káfìrí ni. Ìdájọ́ káfìrí ni wọ́n mú wá ń bẹ̀. Wà mọ́ ní adé àmọ́ láìsàláhù, ẹni tí ń bá ń pera rẹ̀ ní nǹkan tí ó jẹ́, bóyá ń fúnra rẹ̀ ní sátífíkẹ́ẹ̀tì tí ò tí ì ní lọ́wọ́. Ṣé ọ̀pẹ́ lómi mọ́ fúnra rẹ̀ ní PhD, kò sì tí ní gbà. Ẹlòmíì lè fúnra rẹ̀ ní pòfẹ́sọ̀, kò tí ní gbà. Fáǹfààní wípé ó fẹ́ fi ntí ń pera rẹ̀ yẹn gbà nǹkan, tó sì jẹ́ pé àwọn ẹni tó fẹ́ gba nǹkan lọ́dọ̀ wọn náà sì fura pé kò tí ì ní, wọn sì ṣèwádìí. Mọ́nà adíyà mọ́ láìsàlàhù, ẹni tí ń bá ń pera rẹ̀ ní nǹkan tí ó jẹ́, falaisa minna, ànábì ní kò sínú mùsùlùmí. Wálíyàtàbá wà ó mọ̀kẹ́ àdá ó mìnà náà rí, ó ti lápò títí ìjókòó nuna kọ́mọ́ṣẹ̀ṣẹ̀ wá látàyè. Fàlìyàtàbá wà ó mọ̀kẹ́ àdá ó mìnà náà, àpótí tí ó fi jókòó nuna ó ti wà rẹ́dì fún. Ẹni tí ànábì wá fi kèfèrí kọlífàì rẹ̀ tó ní kèfèrí ni. Ẹni tí ànábì fi pé kò ní rí àánú Ọlọ́run ọba, kò ní rí kẹ, kò ní rálì jẹ́nà Ọlọ́run, tó fi kọlífàì rẹ̀, ṣerú ẹni báwọn ṣé èèyàn láwàá pè? Ntẹ́sìn tí wá sọ tó sì wà nínú àkọọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Kí ló dé tí mùsùlùmí ó máa parọ́ nítorí pé ó fẹ́ joyè?
Kí ló dé tó mọ̀ parọ́ nítorí pé o fẹ́ gba nǹkan? Kí ló dé tó mọ̀ parọ́ nítorí kí wọ́n lè bá bùn ọ nípò kan? Kí ló dé tó mọ̀ pera rẹ ní nǹkan tí ò jẹ́ nítorí àti dáàyè kan? Ẹ̀sìn wa ò fẹ́ bẹ́ẹ̀. Yàwá ìsọ̀nàsì àmọ́ àǹtàfà ìlúhu yàmọ́ yóò adù àlẹ́yìn umuru bin nafasi yàmọ́ yóò adù àlẹ́yìn umuru bin nafasi ìfasílì ṣáébíkà mini aibin yudanisuhu inalbayada qalilun le amulu lilidanasi inalbayada qalilun le amulu lilidanasi. Yàwá ìsọ̀nàsì, mo pè wọ́n tó ń pera rẹ̀ láàfa, tó mú máìkì tó mọ̀ sọ̀rọ̀, tó sọ pé ó fẹ́ wẹ ìdọ̀tí tí ń bẹ lára àwọn èèyàn kan mọ́. Àmọ́ àǹtàfà ìlú ṣé bí nǹkan tó fẹ́ mọ ọkọ̀ fáwọn èèyàn pé kí wọ́n mọ̀ ṣe la tún bá lọ́wọ́ tiẹ̀ náà. Ó ní wọ́n mọ̀ purọ́, ìwọ ló lórí irọ́. Tẹ́lómi bá sọ pé wàláì tàláì súnmọ́ bìláì, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ irọ́ nù. Mọ́lẹ́gbọ̀n kan, tẹ́ ẹ bá ti gbọ́ wàláì tàláì súnmọ́ bìláì lẹ́nu rẹ̀, ẹ ti mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ stáàtì irọ́ nù. Ó kọ Ọlọ́run ọba lòun kọ́kọ́ máa fi stáàtì irọ́. Gbogbo ọ̀rọ̀ tó bá fi lè pe wàláì tàláì lé lórí, tẹ́ ẹ bá tú wò dáadáa, torí pé mo ti tú 15 wò nínú ọ̀rọ̀ rẹ̀, nínú 16, mo tú 15 wò nínú ọ̀rọ̀ rẹ̀ tó pe wàláì tàláì súnmọ́ bìláì lé lórí, tó sì jẹ́ irọ́ ni. Èèyàn kan nu. Yàwá ìdọ́nàsì, mo pè wọ́n tó ń ṣe wáàsí fáwọn èèyàn, àmọ́ àǹtàfà ìlú níbi nǹkan tó gbọ́ pé wọ́n ń ṣe, pé wọ́n jáwó rẹ̀, ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má ṣe. Wà yá máa ń yọ adùn àlẹ́ ìlú umuru bí nàfàsí, mo pè wọ́n tó jẹ́ pé òǹkà mímí lọ òkè mímí lọ rẹ̀ wọ́n ń kà á. Ọmọ pé ká mí lọ òkè ká mí lọ Olúwa ẹlẹ́dàá wa ń kà ni, wọ́n ń kà á. Níjọ́ tó bá pé, tó bá jẹ́ pókè láàmì sí, kò ní wálẹ̀. Níjọ́ tó bá pé, tó bá jẹ́ pélẹ̀ láàmì sí, kò ní wákè. Ìfàsílẹ̀ ṣáíbíkà, ẹ̀ṣọ́ ìgbà ọ̀dọ́ yín dáadáa o. Mini àìbín yúdà ní ìṣòro nípa àwọn ìdọ̀tí tó lè kó bá. Torí pé déédéé age of 40, 30, 40, 50, déédéé age yẹn lèèyàn máa wáyé. Àkókò ìgbà yẹn lèèyàn sì máa fẹ́ máa fi rọ́ wá ipò. Ó rí pa àwọn olóṣèlú, ó kọ tí ọ̀jẹ́ ní ọmọ pera rẹ̀. Torí pé ṣé àwọn pé a ti rí àwọn oní certificate of Toronto kan, nítorí pé ó ń wá ipò, ó sì lọ forge certificate, ó sì fi dìbò ọ wọlé. Ṣùgbọ́n gbà tó yẹ Olúwa ẹlẹ́dàá wá ṣe kínni, ó padà tú láṣìírí, wọ́n ń pe onítọ̀hún ní Mr Toronto. Bẹ́ẹ̀ náà la tún rẹ́ lòmíì tó jẹ́ pé kò ní rìsọ́ọ̀tì WAEC lọ́wọ́. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ WAEC, ìgbà tó lóun ní rìsọ́ọ̀tì WAEC lọ́wọ́, WAEC gangan fúnra ara rẹ̀ gan náà ò tí ì ṣe kínni, wọn ò tí ì àbí wọn ò tí ì open office. Àti irú àwọn ìwà báyẹn kò ṣẹ̀ṣẹ̀ dáàrin ọmọnìyàn. Ọmọnìyàn máa fẹ́ fi rọ́ wápò, tó tún wá yẹ kí mùsùlùmí tún máa fi rọ́ṣẹ́ sìn. Ifásílì ṣáíbíkà, kí ló dé tó ọ̀ṣọ́ ìgbà ọ̀dọ́ rẹ? Mini aibin yudanisuhu, nípa àdọ̀tí tó lè kóbá. Ìnàlbàyà dàkọ̀lì lólè amúlòlè lè dáná sí. Ìnàlbàyà dàkọ̀lì lólè amúlòlè lè dáná sí. Ìnàlbàyà dọ̀ dájúdájú, ìnàlbàyà dọ̀ dájúdájú, aṣọ funfun tó rí yẹn, kọ̀lí ìlúlẹ̀ amúlòlè lè dáná sí, ẹ̀gbin díẹ̀ ní mọ́ bàjẹ́. Aṣọ funfun tó rí yẹn, bí state kínkínní bá ti kàn báyìí, ibẹ̀ lójú èèyàn kọ̀ọ̀kan lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá fẹ́ dépò láyé, nípò ẹ̀sìn o, tó bá ti ní stay nínú bí tíbi rẹ̀ bá ti rújú. Ìnẹ́lìbáyàdọ́, ìnẹ́lìbáyàdọ́, dájúdájú aṣọ funfun, kọ̀lí ìlú làámùlélẹ̀ dáná sìn, bẹ́gbin díẹ̀ bá ti kàn báyìí, wàláhì yóò ṣètè hàn ni. Kàámìlín lìsíyàbìn náà sì yagisulu ha wàsà òbúhu gàárì kan fìríjìsì wà nàjàsín wàsà òbúhu gàárì kan fìríjìsì wà nàjàsín. Irú ẹni báwọn wà á mọ mú máìkì lọ́wọ́, yóò ní ẹ má parọ́, ẹ má mutí, ẹ má ṣe ṣìnà, ẹ má tẹ̀lé tọlọ́hun, ẹ má tẹ̀lé tànábì. Ọlọ́run ọba sì perú rẹ̀ ní kèfèrí torí pé ń jó kọ bàbá tí kìí ṣe bàbá ẹ̀. Kò tí ì rẹ́rìn yìí sọ wípé gbogbo ẹni tí ń bá ń jó kọ bàbá oníbàbá, Kèfèrí ni, kò sì ní dá ká kírun lẹ́yìn kèfèrí. Ọgbọ́n nǹkan tí Ìmáàmù náà Málíkì wí ni nínú tírà tá a pè ní Àṣìmáwí. Ó ní wà ní ìtàdá tàbí ìmáàmí, tó o bá lọ kírun lẹ́yìn lèmọ́ọ̀mù kan, súnmọ́ tàbá yánà lákà, lọ́ba hàn sí ọ anahu káfírùn, wípé kèfèrí ni lèmọ́ọ̀mù yẹn. Ṣé kèfèrí lè dé mọ́sálásí? Àṣé kèfèrí lè dé mọ́sálásí? Àṣerú ìwà yìí ní ọmọ sọ mùsùlùmí di kèfèrí, tírú wọn ó sì wà nípò aṣáájú. Ó tún má di ìsìnká wá fún wa wípé mọ̀nà àtà kàhánà, ẹni ọba lọ bá alágbígba wo nǹkan wo nǹkan, wàsó dakọ̀ bímọ yakul, ọwọ́ àgbà nǹkan tí ń sọ fún ọgbọ́, wàkọ̀dí kúfira bímọ ńsílá ala Muhammadin, ó ń tọ̀hún ti di kèfèrí. Nígbà tá a bá ti lè gbà yí pé gbogbo ẹni ọba lọ lè yẹ̀ ń wò di kèfèrí, bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni ọba pera rẹ̀ ní ọmọ bàbá oníbàbá, tá a sì mọ̀ yí pé bàbá òun kọ́ ló bí, tóun gan ta ni ó pè ya rẹ̀ wá, kò lè pè wá pé bàbá rẹ̀ wá, bàbá ti kú. Ọjà pẹ̀gbọ́n rẹ̀ kan wá, àárí. Àbúrò rẹ̀ kan dà, àárí. Àwọn tí wọ́n jọ bí yín pọ̀ dà, àárí. Àá, ẹ̀yin ọmọ ìjọ rọrùn kéèyàn wáyé báwọn láìsí Ànábì Ìsá alayhi salatu wassalam, àbí bàbá rẹ̀ dà, ó ti kú. Ìyá rẹ̀ dà, ó wà láyé, kò yé wá. Ọ̀dà ẹ̀gbọ́n rẹ̀ dà, kò sí. Àbúrò rẹ̀ dà, kò sí. Ọ̀dà ṣéwọ nìkan ni wọ́n bí bẹ́ẹ̀? Kò dáhùn. À, ó yẹ ká fura sírú ẹni bẹ́ẹ̀ wípé eléyìí fẹ́ ṣe kínni, ó fẹ́ jogúnkógún. Ẹni tó bá sì fẹ́ jogúnkógún yóò ní tànkítàn lẹ́nu. Ìmáàmù náà Málíkì wọ́n sọ fún wa nínú Kitabul Ashmawi wípé wà in iqtadayta bi ìmáàmì, tó bá lọ kírun lẹ́yìn lèmọ́ọ̀mù kan, summa tabayyana laka, lọ́wọ́ hàn sí ọ pé lèmọ́ọ̀mù yẹn anáwó káfírun, kèfèrí ni, àwọ̀ unsa mushkilun, abẹ́ni tí kàkànṣábọ̀ kàkànṣábọ̀, àwọn majhulu alin, Allahu Akbar, rahimahullahu ìmáàmù náà Málíkì, àwọn majhulu alin, abẹ́ni títàn gbèsè ayé rẹ̀ rújú. Àwọn ọmọ tẹ̀lé mi. Àwọn majhulu alin, abẹ́ni títàn gbèsè ayé rẹ̀ tó rújú, bàbá rẹ̀ ò clear, ìyá tí ó clear rẹ̀ ò yọjú, ààrẹ gbọ̀n, ààrábúrò, ààrábúrò bàbá, ààrábúrò, ààrẹ́gbọ̀n bàbá, ààrábúrò ìyá, ààrẹ́gbọ̀n ìyá. Ó ní bọ́ bá lọ kírun lẹ́yìn irú ẹni báwọn, àwòfáà sí kọ́m bìjìrọ̀ níhì, àbọ̀yapò kí máwọn aládùúgbò rẹ̀ lọ́wọ́, àwọn mọ̀tàkábìr, àbọ̀yà onígbéraga. Ẹgbọ́n nǹkan tí Ìmáàmù Málíkì pèrún rẹ̀ o, ó ní bátọ̀ láti sọ̀ látúkà, ìwọ tó kírun lẹ́nu inú lèmọ́ọ̀mù báwọn, bátọ̀ láti sọ̀ látúkà, irun rẹ̀ bàjẹ́. Nígbà tí irun tíwọ́ tó kírun lẹ́yìn irú lèmọ́ọ̀mù yẹn bá bàjẹ́, bóò ní irun lèmọ́ọ̀mù yẹn gan o? Bóò ní irun ìmọ́ọ̀mù yẹn gan? Bátọ̀ láti sọ̀ látúkà, wọ́n ní irun tiẹ̀ bàjẹ́, wàwájà bá tí àlẹ́ kalẹ̀ àádá, dandan ni o ní láti túnrun rẹ̀ san. Lọ́ka Risalatu Qayrawani tàbí Muqaddimatul Isiyya li Jama'atul Ash'ariyya, tàbí kọ́ lọ́ka Kitabul Ashmawi gangan fúnra ara rẹ̀. Ìmáàmù náà Málíkì ni wọ́n sọ. Mọ́sí àbí wọn là á sì ń lò ní Áfíríkà, pàápàá jùlọ l'Ógbómọ̀ṣọ́ wa, mọ́sí àbí wọn là ń lò. Torí pé ìjọ ọmọ nǹka ìjọ tí bàbá àgbàlá tó ní ṣe ń ka àwọn tíra yìí fún wa yìí pé ṣé kèfèrí lè jẹ́ lèmọ́ọ̀mù ni? Èèyàn lè wà kítàn rẹ̀ ó rújú ni. Àṣé ńgbà tí àṣé àìrìn jìnnà láìrábùkí ọ̀kẹ́rẹ́. Béèyàn bá ti rìn jìnnà dáadáa, èyí ó tún rí eṣin tó fọ́jú. Téèyàn bá pẹ́ ṣáláńgá, èyí ó rí eṣin tó fọ́jú tí ó kọlù yẹn pé tọ́ ìdígá yín ni mo fẹ́ lọ, mi ìmọ̀ náà ní ẹjúwe mi débẹ̀. Tọ́ ẹ tún já lọ sọ́dọ̀ àfàwà Muslim rahimahullahu ta'ala rahmatan wasi'a, àwọn tó mú wá fún wa nínú àdísì tí Abi Sa'd ibn Abi Waqqas gbà wá fún wa. Yaqul, wọ́n sọ báyìí, wọ́n ní sẹ́mi àwùsùnà ìyá wọ́n létí ara mi ni mo fi gbọ́, min rasulillahi sallallahu alayhi wa sallam yaqul, lọ́dọ̀ ànábì tí ìkàtọ́lá ń bẹ fún, tí wọ́n sọ báyìí pé mọ̀nà àdé à haba fil Islam gairu abi, la ilaha illallah Muhammadu Rasulullah. Ah, ànábì, ma faratna fil kitabi min shay. Ọ̀rọ̀ wo ló tún fẹ́ dàbí ọ̀rọ̀ ànábì náà? Ọ̀rọ̀ wo ló fẹ́ dàbí ọ̀rọ̀ wọn náà? Ọ̀rọ̀ wo ló tún fẹ́ dàbí ọ̀rọ̀ ànábì? Wàkọ́dí kọ́ọ́là Rasulu faqala haqqan. Ẹ wí bẹ́ẹ̀. Wàkọ́dí kọ́lá rasulu faqala haqqan. Rasulu faqala haqqan. Wa khairul qawli ma qala rasulun. Wa khairul qawli ma qala rasulun. Anábì ní wàkọ́dí kọ́lá, ẹnìkan kọrin ó ní wàkọ́dí kọ́lá rasulun. Anábì ní máa sọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ kọ́lá haqqan, òdodo ni. Wa khairul qawli, ọ̀rọ̀ wo ló tún fẹ́ jẹ́ ọ̀rọ̀ tó tún fẹ́ dàbí òdodo mọ́ qala rasulu ju ọ̀rọ̀ tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam bá sọ lọ́nà? Àwọn kà nínú àdísì Bukhari léyìí tí gbogbo àfa àgbáyé sọ wípé òun làdísì tó dára jù, kó tiẹ̀ jẹ́ pé ayé ń bẹ́nu tọ̀dọ̀ tiwọn náà. Àbí àwa mú àdísì tó fẹsẹ̀ múlẹ̀ wá, torí pé àdísì yìí àdísì táwa gbà wọlé ni, tí gbogbo àwọn ẹni tó sì nífẹ̀ẹ́ ìmáàmù náà Bukhari tí ṣe ọmọ kéwù mọ́, tí ṣe tí ìmáàmù náà Muslim tí ṣe ọmọ kéwù ọ̀kan nínú àwọn ọmọ kéwù ìmáàmù náà Bukhari, àti kàti àfa àwọn Bukhari, àfa ọmọ kéwù wọn náà ní tó wá mú rìpọ́ọ̀tù wá fún wa nínú àdísì tiẹ̀ míì wípé ànábì tí ìka àtọ́lá ń bẹ fún wọn sọ fún wa báyìí wípé mọ́ní adíà fili ìsìlámì, mọ́ní adíà abá fili ìsìlámì gàìrà abihi, ẹni yòówù tí ń bá ń pè para rẹ̀ mọ́ bàbá kan nínú ẹ̀sìn Islam tó nítọ̀hún èsì ṣe bàbá rẹ̀, wàhùwà yà álámù, tóun náà sì mọ̀ bẹ́ẹ̀, anáwó gairu abihi, pẹ́ni tó ń pè ní bàbá yìí kìí ṣe bàbá òun, fàjánátù àlẹ́yìn haramu, kò ní wà lìjẹ́nà, kò ní ràánú Ọlọ́run ọba ní jẹ́bẹ̀. Mọ́ sọ pé kò ní wà lìjẹ́nà, kò ní dá fún un láyé, kò tún ní yẹ lálùkìyàmà. Mò ń rìpọ́ọ̀tù ni o, mi ì ṣe pé o sọ pé rìpọ́ọ̀tù ni, èmi kọ́ mọ́ kọ́ o, mò ń rìpọ́ọ̀tù ni o, mọ́ sì mí gbọ́, mò ń rìpọ́ọ̀tù ni o, yìí tí wọ́n kọ́ nínú tíra ni lèmi ń kà o, mò ń rìpọ́ọ̀tù ni o. Afáwa Buhari wọ́n ti mú tiwọn wá, àwọn ní mọ́ní adíà ìlà gẹ́rì àbíhin, ẹni tí bá ń pera rẹ̀ mọ́ bàbá kan tí e ṣe pé bàbá òun ló bí i, fàwùwàyà alámù, tóun náà sì mọ̀ bẹ́ẹ̀, wọ́n ní ìlà kúfurún, wọ́n ní kèfìrí ni. Wọ́n ní wàá mọ́ ní adíà ìlà káwọ́mí láìsàfihìn, ẹni tí bá ń pera rẹ̀ mọ́ dílé kan tí e ṣe pé dílé yẹn wọ́n ti bí i, faliyataba wáwù mọ́kẹ́ àdáhù mínà náà rí, ó ti níbi tí ó ti jókòó nù náà. Àfáàwà Muslim àwọn náà bá tún gbà, àfáàwà Muslim bá kí àfáà wọn lẹ́yìn àfáàwà Buhari, wọ́n ní àfáà mi, èmi náà mọ̀ tún nìkan lọ́dọ̀ tí tèmi ni pé mọ́ni adíà fìlì ìsìlámì, ọgbọ́n tí wọ́n wí ni àwọn ní mọ́ni adíà ìlà gẹ́rì àbíhí, ẹni yòówù tí ń bá ń pera rẹ̀ mọ́ bàbá kan tí èsì ṣe pé bàbá yẹn ló bí, mọ̀nà adíyà abá fìlẹ̀ ìsìlámì gẹ̀ẹ́ra abihi, ẹni tí ń bá ń pera rẹ̀ mọ́ bàbá kan tí èsì ṣe pé bàbá yẹn ló bí nínú ẹ̀sìn, wàhùwà yà alámù anáwù gẹ̀ẹ́ra abihi, tóun náà sì mọ̀ pé bàbá òun kọ́ ló bí òun, fàjánátù àlẹ́yìn haramu, káríkì Ọlọ́run ọba láyé, kò sì ní rí kí Ọlọ́run ọba lálùkìyàmà. Àfáà wa Buhari nípe ní kèfèrí, a sì ti sọ ìdájọ́ kèfèrí. Ìdájọ́ kèfèrí ni pé kò gbọdọ̀ jẹ́ imam, kò gbọdọ̀ jẹ́ aṣáájú. Bírí ẹnu bá ń bá jẹ́ aṣáájú nínú ẹ̀sìn wa, a gbọdọ̀ kírun lẹ́yìn ẹni ọba wa kọ̀ tí bá ń kírun lẹ́yìn rẹ̀. Ìmáàmù náà Málíkì sọ pé bàtọ̀ láti sọ̀ látúkà, ìrun onítọ̀hún bàjẹ́, wàwájà bá ti àlẹ́ kalẹ̀ àádá kọlọmọ tóun kí a sì mèyí tọ́lọ́wọ́n bọ́ gbà nínú wọn wa. Tẹ̀bùgì nàjáta wàlámù tẹ̀sílùkì torí kàtà iná sẹ̀fì nàtàlá tẹ́jírí aláyàbàsín, iná sẹ̀fì nàtàlá tẹ́jírí aláyàbàsín. Tẹ̀bùgì nàjáta, ó fẹ́ ṣàṣeyọrí. Tẹ̀bùgì nàtàtà, ó fẹ́ dégbò gíga. Tẹ̀bùgì nàjáta, ó fẹ́ jẹ́ kọ́ ọ máa bọ̀ kéèyàn máa rọ́ gìlà gìlà. Tẹ̀bùgì nàjàtà, ọ̀fẹ́ jẹ́ káwọn èèyàn máa pè ọ́ léèyàn. Wà lámútẹ́sílùkì torí kàtà ha, gbogbo èèyàn lọ́mọ ti bú tán, ó sì rìn náà bí tí wọ́n fi máa pọ́n yàn lè.
Gbogbo ẹni tí ó bá ti lè pọ́n bàbá ń bàbá lé, kóun náà mọ́ retí àpọ́nlé lọ́dọ̀ ọmọ ọlọ́mọ. Àbí gbogbo ẹni ó bá rí bàbá rẹ̀ fín, ìwọ wá dé ọ̀dọ̀ rẹ̀, wá sọ pé fọwọ́ mẹ́wẹ̀ẹ́ wá gbóúnjẹ fún ọmọ àlè ní ọ̀nù. Àbí ṣé ọmọ pẹ́ni tí ó bá sì ti nírú ẹni kò lè mọ iye ẹni? Ẹni tí ó bá ti ní àgbà ńlé tó lè wò kọ́ṣe, tí ó sì rẹni tó lè dá Alákẹ́ pé mọ́ sọ̀rọ̀ mọ́, ṣé ẹ mọ̀ pé irú wọn mọ́ nù ni? Bánabi wa Muhammad sallallahu alaihi wasallam bí wọ́n ṣe tó, Ọlọ́run ọba bá wọn wí níjọ́ kan. Wọ́n ń pe ẹnìkan ní Abdullahi ibn Ummi Maktum. Kí ni mo pè é? Kí ni mo pè é? Wakana rajulu ama, afọ́jú larákùnrin yìí. Fajaha ila rasulillahi sallallahu alaihi wasallam sabahan, ló bá wá sílé ànábì níjọ́ kan láti wá gba Islam. Ìjọ òun sì làwọn olówó, àwọn ọlọ́lá ni wọ́n ń retí ànábì pé kó wá ṣe wáàsí fáwọn. Ànábì bá ta arákùnrin yìí dànù ní bá ń lọ. Ọgbọ́n tá ànábì, ọgbọ́n tọ́lọ́wọ́n bá wí ni. Abasa watawalla anja àwùlẹ̀ àmọ́ wàmà yudirika la'allahu yazakka aw yazakkaru fatanfa'ahu dhikra àmọ́ manistagina fa anta lahu tasadda wàmà alayka anla yazakka wàmà man ja'aka yas'a fahuwa yakhsha fa anta anhu talaha. Ẹgbẹ́ Ọlọ́run, abasta ogbójú ń bẹ̀, abasta o neglect ẹ̀. Ẹwọ́ Ọlọ́run kò fẹ́ dọ́gbọ́n fi gbogbo ẹnu bá nàbí. Nítorí ẹ̀kọ́ Ọlọ́run ọba wí ni pé abasta ọbàjẹ́, abasta ọgọ̀. Ọlọ́run ní abasa ọwọ́ àlò ní third person singular, bí ìgbà tó jẹ́ pé ànábì kọ́ ni wọ́n bá wí, ànábì sì ní bá wí. Abasa wàtàwálà, ọ̀rẹ́ wa gbójú ń bẹ̀, àǹjà àwùlẹ̀ àmọ́ níjọ́ tá fojú wa bá. Nígbà tí Ọlọ́run ọba bá fi lè jẹ́ ẹni tí ọmọ bá nàbì wí tó bá ṣe mistake, kí ló dé tí wọ́n bàbá wí? Tó yẹ pé kò wá sẹ́ni tó ka ọ, kò ẹnu ẹni kankan ọ̀ka ọ, ṣùgbọ́n kò lè rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ tóbìnrin bá wò, ọmọ tó bá jẹ́ pé kò sọ́kùnrin tó wò, ọkùnrin ọ̀lápánù gbèsè ayé rẹ̀ bó ní ṣe rí ná. Gbogbo èèyàn náà ní ó rí fín, ta ni òrí rẹ̀ náà fi tẹ́lẹ̀? Ṣé gbogbo wa náà làwọn rí màmá wa fín? Ṣùgbọ́n àwọn bàbá wa ni wọ́n mọ̀ ṣe kínní ni wọ́n mọ̀ gbá a lẹ́nu. Ó fi yẹ kọ́mọ nìyẹn ló ń bá wí. Bánàbì ṣe tó, ó ló kíni, ó ló ní bá wí. Báwọn sọ̀hábà ṣe tó, wọn ló ní bá wí. Ìwọ wàá ṣe di atóbi mọ́ṣe bá wí, atóbi mọ́ṣe kíni, mọ́ṣe bá wí. Kò sí atóbi mọ́ṣe bá wí lálẹ́. Gbogbo ẹni tí ó bá ti ní ẹni tí yóò ní àyà fífún, tí wọ́n ní dá lé ń bẹ̀rù, tí ó ti dá lé, kèfèrí ni. Irú wọn ò tọ́ láṣáájú ẹ̀sìn. Irú wọn ò ṣe kíni, wọn ò tọ́ ní aṣáájú ẹ̀sìn. Tẹ̀bùgì nàjà ta, ọ̀fẹ́ là, ọ̀fẹ́ dépò gíga, ọ̀fẹ́ bọ̀, ọ̀fẹ́ pàṣẹ káṣẹ rẹ múlẹ̀, ọ̀fẹ́ máa sọ pé ìwọ la ṣáájú, ìwọ la ṣáájú, ọ̀fẹ́ máa pera rẹ lọ́gàá, ọ̀fẹ́ máa pera rẹ lọ́kọ, ọ̀fẹ́ máa pera rẹ níyà ọmọ, ọ̀fẹ́ máa pera rẹ ní bàbá ọmọ, ọ̀fẹ́ pera rẹ láṣáájú ẹ̀sìn, ọ̀fẹ́ jẹ́ kó pàṣẹ fáwọn ọmọ rẹ. Ẹ jókòó ń bẹ̀rùn kí wọ́n jókòó, ẹ dìde ń bẹ̀rùn, ẹ dìde, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa lọ, ẹ máa lọ. Ọ̀fẹ́ jẹ́ káṣẹ rẹ múlẹ̀. Wà lámútẹ̀sílúkí tọ́rí kàtà, ojú ọ̀nà téèyàn sì gbà ṣe òní lọ́wọ́. Iná sẹ́fì iná tàlà tẹ́jírí àlálìyàbàsí, iná sẹ́fì iná tàlà tẹ́jírí àlálì. Ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bí ọkọ̀ ojú omi ni tí wọ́n wá gbé sórí títì, kò lè lọ. Ọkọ̀ ojú omi tó lóun ó rìn lórí títì ń ṣeré pa ni. Eré kíni? Eré pa ní í ṣe. Bí ò dórí omi kò lè lọ. Ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bí ọkọ̀ ojú omi lọ̀rọ̀ rẹ̀ tó wá dúró lórí títì tó sọ pé ó fẹ́ rìn, ojú kan náà lọ́kàn wà náà ni, ẹnìkan ò ní lóun rí ọ. Tó o bá tiẹ̀ wá bẹ̀rù gbogbo ẹ̀sìn àwọn èèyàn pé tó o fẹ́ bàjẹ́, kí ló dé tó o bẹ̀rù ẹ̀sìn tiẹ̀ gan náà tó fẹ́ bàjẹ́? Ọgbọ́n tọ́lọ́wọ́n bá wí ní yàwó maliki yamati lámàlún wàlà wàlàdún wàlà àbúkà wàlà yàwó maliki yamati lámàlún wàlà wàlàdún wàdọ̀mọ̀tòlè kọ́búrì tó ń sa láìlàtàlẹ̀ àrùṣe wàdọ̀mọ̀tòlè kọ́búrì tó ń sa láìlàtàlẹ̀ àrùṣe. Ó ti lọ mọ̀ pé yawmal qiyama, ọjọ́ kan ń bẹ tí wọ́n pè lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alqiyama fa Làmọ́lùn dúkìá tó fẹ́ fà èyẹ kójẹ ò ní wúlò fa. Wàláwàlà dún, ọmọ tá a bá bí gan ò ní wúlò fa. Wàdọ́mọ̀túlẹ̀ kọ́búrì, ọmọ pé funfun pinpin tí wọ́n fún wa pínú sàárè tún sa aláìlàtọ̀là àrùsì yóò jọ gbàgbéjọ́ tó joyè. Níjọ́ téèyàn bá dénú sàárè, tí wọ́n bá ní kéèyàn wá mọ̀ ṣàlàyé nǹkan tó fi kù ṣe, tí wọ́n wá ní kéèyàn wá mọ̀ ṣàlàyé nǹkan tó ṣe kíni tó fi kù ṣe, èyí ó sì gbàgbé, èyí ó sì gbàgbé, èyí ó sì gbàgbé bípò yẹn ṣe dùn tán pátápátá. Ipò tó rí yẹn, ipò tó ń kálukú wá ń wá wọn, béèyàn bá rípò tán, tọ́lọ́run bá ti bi ipò yẹn jẹ èèyàn níyà, bóyá èèyàn débẹ̀ lọ́nà àìtọ́, béèyàn bá wá déwájú Ọlọ́run, téèyàn bá wọnú sàárè, tọ́lọ́run bá gbá yàn mú pẹ̀lú ipò yẹn, a wàdọ̀ mọ̀tòlẹ́kọ́ buri ìfúnpinpin tí sàárè ó fún mọ́ yàn tó ń sa aláìlàtòlẹ́ àrùsí yóò jẹ́ kéèyàn gbàgbé ijọ́ tó ṣe ìyàwó. Sọ̀rọ̀ pé ijọ́ tí mọ́ dùn fún yàn jù níjọ́ téèyàn bá gbé yàwó, bẹ́ẹ̀ náà níjọ́ tí wọ́n bá fún yàn ní oyè, níjọ́ téèyàn bá di kọmíṣánná àbí níjọ́ téèyàn bá di ààrẹ. Sọ pé ọjọ́ ìgbéyàwó ní dùn fáwọn nítorí paàsì nípò. Ẹni tó bá jẹ pírẹsidẹ́ǹtì, ọjọ́ tí ó dùn fún nínú ìgbésí ayé rẹ̀ níjọ́ tó ṣe kíni tó di pírẹsidẹ́ǹtì. Ọjọ́ téèyàn bá di gómìnà, yóò gbàgbé ọjọ́ ìgbéyàwó rẹ̀ ò tún ní dàbí ọjọ́ tó di gómìnà. Bẹ́ẹ̀ náà ni ọjọ́ téèyàn bá dépò kan, tí wọ́n bá fìyàn jẹpò kan, téèyàn bá wá jẹ́ kò lẹ́tọ̀ọ́ sípò yẹn, tọ́lọ́run bá wá gbáàyàn mú ìyá rẹ̀ nínú sàárè, èyí ó sì gbàgbé ọjọ́ téèyàn gbàpò. Eléyìí jẹ́ náà sí àdíẹ̀ tá a fẹ́ sọ fúnra wa, gbogbo àwa mùsùlùmí, wípé mọ́jẹ̀gún mọ́yán, kí mo pè é, mọ́jẹ́ ènì mọ́kà, mọ́jojú mẹ́ran. Ẹni jẹ̀gún mọ́yán ò ní yó, kí mo pè é, ẹni jẹ́ ènì mọ́kà ò ní gbádùn, ẹni jójú mẹ́ran ọmọ rẹ̀ ò ní rìnà lọ́la, kí mo pè é. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.